Ìbò tá à ń sọ, ìran wa ò yí padà. A fẹ́ fi díẹ̀ kún ni. Àwa ò ṣẹni tó ń ta tẹ́tẹ́, ó mú eléyìí jẹ, ó mú eléyìí ò jẹ, tàbí ó ń gbọ́ formation ní Aso Rock oríṣiríṣi kó tó máa sọ àsọtẹ́lẹ̀. So bá a ṣe sọ náà la sọ pé gbogbo àwọn tó ń contest, pé kò sí president inú wọn, pé new party ni wọ́n máa form ní president mi máa ti jáde.
New party tó kù bí oṣù kan yìí.
Ẹ ní sùúrù, tó ti yé sí òun ni president máa jáde, pé kò sí president inú wọn. A rẹ̀ ti sọ lọ́jọ́ yẹn pé Ọlọ́run sọ pé APC and PDP, pé APC and PDP, pé òun fẹ́ pa ẹgbẹ́ yẹn rẹ́ kúrò Nàìjíríà tí wọ́n ní exist, torí a ti sọ pé Jonathan ní last president PDP, a dẹ̀ sọ pé Buhari ní last president APC, gẹ́gẹ́ bí Ọlọ́run ṣe sọ fún wa. So a dẹ̀ ti sọ fún yín pé ọmọ ọba ìlú Ọ̀wọ̀ ni Messiah tí ó ń bọ̀ wá tún orílẹ̀-èdè yìí ṣe. A dẹ̀ ti sọ pé Buhari ní second time ẹ̀, bó ṣe máa ṣe lọ nìyẹn, pé kò ní sí change it tí ó máa fi kú mẹ́. So a ti ṣàlàyé yẹn náà pé Ọlọ́run yàn wá láti wá gbádùn ẹ̀mí ẹ̀, kì í ṣe láti tún orílẹ̀-èdè yìí ṣe, pé kò ní rí nǹkan kan tún ṣe lórílẹ̀-èdè yìí. So nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé tá a sọ lọ́jọ́ yẹn, a ti sọ fún yín pé gbogbo ọ̀rọ̀ election ti wà lọ́wọ́ wa, pé ṣùgbọ́n àwọn tó ń jìràn tà ní ò jẹ́ ká gbé gbogbo ọ̀rọ̀ yẹn jáde. A sọ díẹ̀ náà ní July, a dẹ̀ ti sọ díẹ̀ náà ní December. So nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé wọ́n á dìbò. Nǹkan tó lè ṣẹlẹ̀ ni tí wọ́n bá kún fún àdúrà, wọ́n lè date 25 yẹn lè change sí March, but tí wọ́n bá kún fún àdúrà àwọn olóṣèlú, date yẹn ò ní change, 25 yẹn ni. Nǹkan tó ṣẹlẹ̀, wọ́n á dìbò, torí àwọn kan sọ pé wọ́n ò ní dìbò, nǹkan kan máa ṣẹlẹ̀ kí wọ́n tó dìbò. Wọ́n á dìbò tán kí àwọn kan tó ṣẹlẹ̀ tó máa kó tó máa ṣẹlẹ̀, wọ́n á dìbò. Nǹkan tó máa ṣẹlẹ̀ ni pé wọ́n á dìbò, Peter Obi ò ní wọlé. Wọ́n á dìbò, Tinubu ò ní wọlé. Wọ́n á dìbò, Àtíkù ló máa wọlé, ṣùgbọ́n wọn ò ní gbéjọba fún. PDP ló máa lé ìdìbò yìí. Kò sí ọmọ kò Ọlọ́run fẹ́ pa pátì méjèèjì rẹ ni. PDP ló máa lead, Tinubu ò ní wọlé rárá rárá. Advice mi fún bọ́lọ́run ti sọ fún àwọn tó súnmọ́ Tinubu gẹ́gẹ́ bí gómìnà Akérédolú àti Sanwó-Olú, tó bá ti fẹ́ kàbò, kí Akérédolú kó wà lọ́wọ́ ọ̀tún Tinubu, kó mú yọ̀ dání, kí Sanwó-Olú kó wà lọ́wọ́ òsì ẹ̀, kó mú tíbí dání, kó má jẹ́ kí bàbá gbọ́n, torí àti ìfẹ́ kú ẹ̀. Àti sọ láti 2019 láti sọ pé kí wọ́n máa fàdúrà ràn lọ, kó lè fojú ẹ̀, kó má sọ pé tó bá jẹ́ pé Tinubu wà láyé ní o, kíní kankan àìbá ṣe báyìí, kó lè fojú ara ẹ̀ rí, kó mọ̀ pé Ọlọ́run ṣe kíni. Láti 2019 láti sọ pé a ti gbé àdúrà kalẹ̀ fún, kò ní wọlé o. Nǹkan tó máa ṣẹlẹ̀ ńgbà tó bá dìbò tí PDP ló máa lead, ibẹ̀ ni wàhálà tí máa pọ̀ bẹ̀rẹ̀, torí Ọlọ́run ti sọ tẹ́lẹ̀ pé gbogbo àwọn tó jáde tó contest ẹ̀ pé international robber ni wọ́n. Ọlọ́run dẹ̀ farm robber kankan kó wá rú Nàìjíríà, kí Nàìjíríà túbọ̀ kó máa tó wọ́ọ̀sì sí àti.